Wo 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 wo, Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Akú ọlá Jímọ̀ tòní. Èmi wá ṣe ọ̀pẹ láyé láàyè lálàáfíà ara. Wo, bẹ̀rù àsàsí o, bẹ̀rù wàhálà o, má fọwọ́ ara ẹ fa fìtínà. Ṣùgbọ́n nǹkan tó ń ṣe káyé ẹ lè dà, kọ́run ẹ lè sunwọ̀n yẹn, gbogbo challenges tó bá yọjú ń bẹ̀, dúró tì ní o. Dúró tì í, forí rọ́ gbogbo ẹ̀ dànù. Challenges méjì ló wà. Àwọn challenges kan tó bá ti ń fà á lọ́wọ́ ló ti mọ rí gbádùn ẹ̀. Àwọn challenges kejì ni pé tó o bá ń fà á, ó máa fà á, fà á, fà á, fà á, ara ìgbà pé ò tiẹ̀ mọ̀ kankan ṣe. Tó o bá farabalẹ̀ tọ́lọ́run fún ẹ ṣe tó forí la gbogbo challenge yẹn tán pátápátá, ló ṣẹ̀ṣẹ̀ wá máa rí gbádùn tó ṣe. Gẹ́gẹ́ bí àwọn iṣẹ́ kan náà tó wà nìyẹn. Tó bá ti ń ṣe náà ló mọ gba ẹ̀san ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ lẹ àwọn challenges kan náà wà. N tó ń ṣe yìí o, bó ti ń ṣe yìí, ó mọ rí wàhálà báyìí, ìgbádùn bẹ́ẹ̀ ó sì mọ yọjú. Ẹlẹ́ẹ̀kejì, èyí tó ń ṣe yìí o, ó dìgbà tó bá ṣe tán o, ó parí rẹ̀ pátápátá ká tó fún ẹ ní èsì dáadáa àti ìgbádùn nǹkan tó fẹ́. Challenges méjì tó wà nìyẹn. Challenges yàtọ̀ sí wàhálà, yàtọ̀ sí fìtínà, yàtọ̀ sí àsàsí. Èyí tó bá fọwọ́ ara ẹ fà, kó mọ̀ pé ìwọ ló fọwọ́ ara ẹ wá wàhálà fúnra rẹ. Ṣùgbọ́n dáadáa tó ń ṣe pé káyé tí ẹ lè sunwọ̀n, kí ọ̀run rẹ náà lè dà. Gbogbo àwọn tó bá dìde ń pé tọ̀, gbogbo ohun tó ń ṣe yìí, àwọn ó di ẹ lọ́wọ́, àwọn ó di ẹ lọ́nà. Ìwọ náà palẹ̀mọ́ dè wọ́n, palẹ̀mọ́ dè irú wọn bẹ́ẹ̀. Ọlọ́run sọ fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam nígbà tó fẹ́ sú tí wàhálà pọ̀ pé ìwọ nìkan ní igbá kan ó kan. Ọlọ́run ní Ànábì bí yóò ṣe mọ rí nù, torí inna fa inna ma'al usri yusra. Ibi tó bá ti ń gbádùn náà ló ti mọ rí ìnira o. Ibi tó o ti ń wá kó dáa fún ọ ló ti rí challenges oríṣiríṣi pé ó ṣe jẹ́wọ́. Ọlọ́run tó ń tẹ jẹ́ kó yé pé inna ma'al usri yusra. Àní bó bá ti ń rí ìgbádùn náà ló mọ rí ìnira. O gbọdọ̀ máa yé bẹ́ẹ̀. Ibi tó bá ti ń rí pé tó ti ń wá kó dáa fún ọ náà ló ti mọ rí àwọn ìdènà kankan, àwọn ìdíwọ́ kọ̀ọ̀kan. Ó lè jẹ́ látọwọ́ èèyàn, ó lè jẹ́ látọwọ́ gbogbo ohun tó bá wù kó rí. Ìwọ ló múra dè, o sì gbọdọ̀ sá. Tó bá ti sá, o ti sá fún ìgbádùn. Ọlọ́run sọ fún Ànábì nínú súrà kan, Quran chapter 559 verse 7 lọ́wọ́ sàlẹ̀ rẹ̀. Ó ní sayaj'alullahu ba'da usrin yusra. Sayaj'alullahu ba'da usrin yusra. Ó ní Ọlọ́run ní ìrẹ́ Ànábì, ṣó wá rí ibi tó wá bá dé, ó tún farabalẹ̀ ni o. Lẹ́yìn tó bá rí ìnira tán, ìdẹ̀kùn ń bọ̀. Ẹ̀yìn ìnira lọ́lọ́run ṣe ìdẹ̀kùn. Lákọ̀ọ́kọ́, ó ní ìnira àti ìdẹ̀kùn ló mọ rí papọ̀. Ẹlẹ́ẹ̀kejì, ó ní kí ni? Lẹ́yìn ìnira, ìdẹ̀kùn ń bọ̀. Lẹ́yìn challenges, kí ló ń bọ̀ yẹn? Ìgbádùn. Challenges a máa ẹ̀yìn challenges là ń rí ìgbádùn, là ń rí ọlá, là ń rí òkìkí. So ó wá rọrùn kó jẹ́ pé bó ṣe ń challenges náà ló mọ rí ọlá, ló mọ rí òkìkí papọ̀. Ìwọ ló múra kalẹ̀, o ò mọ èyí t'Ọlọ́run fẹ́ gbé kú ẹ̀ ń bẹ̀. Má sá fún challenges mọ́. Sá fún wàhálà, sá fún àsàsí èèyàn, sá fún fìtínà, sá fún kó má dá ọ̀ràn sí ẹ lọ́rùn, kí wọ́n náà sì má dá ọ̀ràn sí ẹ lọ́rùn. Àmọ́ challenges tó ń rí nídìí kó lè dáa fún ẹ yẹn, dúró tì. Torí challenges yẹn gangan ni ó jẹ́ kó lè mọ ìwúlò ìgbádùn tí Ọlọ́run fẹ́ ṣe fún ẹ lẹ́yìn gbogbo ìdojúkọ. Dúró ti challenge o. Torí challenge tọ́pọ̀lọpọ̀ ń sá fún, ibẹ̀ làwọn kan ń gbé ní Ìbàdàn. Gbogbo àwọn tó sì ń gbé challenge Ìbàdàn, ẹni ọlá, ẹni ẹ̀yẹ ni wọ́n. Ìwọ náà dúró ti challenge.